Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. A kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ọ̀dẹ̀ òdùbí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Gbogbo ọmọ Yorùbá, àjọ orílẹ̀-èdè US, wọ́n ti dúpẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà fún àtìlẹ́yìn àti ìfẹ́ àti fọwọ́sowọ́pọ̀ tí wọ́n ní pẹ̀lú àwọn tó fi lè jẹ́ kí àwọn ṣe àṣeyọrí lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Sokoto. Bẹ́ẹ̀ ni o, US War Secretary thanks federal government for cooperation. United States Secretary of War Pete Hegseth has expressed appreciation to the Nigeria government for its cooperation during coordinated air strike that targeted agbésùmọ̀mí enclaves in Nigeria northwest on Thursday. Ní ọjọ́ ọdún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 25 December 2025, níbi tí àwọn àjọ orílẹ̀-èdè US ti dún gbàǹgbàm fún àwọn agbésùmọ̀mí tí ṣòkòtò ṣò wọ́n. Àwọn àjọ orílẹ̀-èdè US ti wá dúpẹ́ o. Wọ́n ní ẹ ṣé púpọ̀, ìjọba Nàìjíríà, fún pé ẹ gbà wá láàyè láti jẹ́ kí gbogbo eléyìí kí ó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá ní kó má ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n torí pé ẹ gbà wá láàyè láti tẹ́fẹ̀ẹ́ inú wa, láti ṣe nǹkan tá a fẹ́, àwa náà fi ẹ̀mí ìmoore hàn fún ohun ribiribi tí ẹ ṣe fún wa. Bẹ́ẹ̀ a dúpẹ́ dúpẹ́, torí bẹ́ẹ̀ ò bá gbà wá láàyè ni kò sí ohun tá a lè ṣe. Ṣùgbọ́n inú wa dùn pé ẹ gbà wá láàyè. Bàbá Trump, àwa gan ni ká máa dúpẹ́, àwa ni ká máa dúpẹ́, nítorí a pè yín, ẹ sì dá wa lóhùn lórí ọ̀rọ̀ agbésùnmọ̀mí èyí tí ẹ bá wa ṣẹ́ ń bẹ̀ ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, I really appreciate you, àwa Nàìjíríà, a dúpẹ́ dúpẹ́. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ wípé ẹ gbà fún wọn o láti lè jẹ́ kí wọ́n wá ṣiṣẹ́ wọn. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́. Ẹ wo, inú àwọn ènìyàn dùn nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó lọ peacefully, kódà kò ní ìpalára. Kò ní ìpalára rárá rárá. Bẹ́ẹ̀ àwọn ènìyàn dunnú gan. Wọ́n ní wọ́n ti lé agbésùmọ̀mí pa pátápátá kúrò nínú igbó. Wọ́n ti lé wọn o débi pé ọkàn wọn ò lè balẹ̀ mọ́. Àbẹ́ẹ̀rí US Army ń ṣe Nigeria Army. US Army wọn ò ní strike kó fi egungun sílẹ̀. Ṣe rò pé àwọn máa ń jà lásán ni wọ́n fẹ́nu jà o? You think the US Army stock empty land like the Nigerian military? Even they strike Iran, they also deny, but till today they never rebuilt their nuclear site. Ìṣẹ̀lẹ̀ tó ṣe fáwọn Iran gan, ṣòkòtò ṣò wọ́n ni, ṣòkòtò ṣò wọ́n ni. Bẹ́ẹ̀ ṣe rò bóyá àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n dàbí ìjọba Nàìjíríà ni, tó jẹ́ pé wọ́n lè fogún ọdún dáhùn kí wọ́n tó wá? Ṣùgbọ́n àwa dúpẹ́ o, inú wa dùn fún pé tí ẹ wá. Trump, inú wa dùn gidigidi wípé ẹ wá, ẹ dẹ̀ gbọ́, ẹ sì wá. Ẹ wo, ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ o, nítorí lórí ìṣẹ̀lẹ̀ yìí, inú àwọn ọmọ Nàìjíríà dùn wípé ìjọba àpapọ̀ gan ṣe àtìlẹ́yìn. Pàápàá jùlọ, a tún dúpẹ́ lọ́wọ́ CJ Musa náà tó ṣe àtìlẹ́yìn pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀ fún ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà láti lè bójú agbésùmọ̀mí jẹ́. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí ni, "But the former minister of defence said that bomb cannot be able to penetrate inside the thick forest." Ẹ jọ, èyí tó wá ṣẹlẹ̀ yìí kọ́ o. Former minister tẹ́ ẹ ti dọ́nu pé bọ́ǹbù ò lè wọ́ bẹ̀, kò lè dún bẹ́ẹ̀, alẹ́ ẹ̀ mọṣẹ́ iṣẹ́ yìí ò yé yín. Bẹ́ẹ̀ ni, ṣebí àwọn àjọ orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n sọ àdó olóró síbẹ̀ tó kódà ó ta bá Kwara State, ó ta bá Ọ̀fà. Ẹ wo, God bless America, God bless Donald Trump fún pé ó tiẹ̀ gba àwa ọmọ Nàìjíríà, ó gbà wá nínú ìlú wa. Bó ti jẹ́ pé a ti ń retí ẹ láti pé ọjọ́ yìí, ṣùgbọ́n lè tẹ̀ ṣe, inú wa dùn.
Inú wa dùn torí ọkàn wa gan balẹ̀, nítorí Gumi ló wá kù pẹ̀lú àwọn olórí agbésùmọ̀mí kọ̀ọ̀kan náà bíi Túnjí Bello. Túnjí Bello, mo mọ̀ pé léyìí tó ṣẹlẹ̀ yìí, ó fi jẹ́ àpẹẹrẹ lásán fún àwọn tó kù kí wọ́n lè mọ ohun tó kàn, kán lè mọ ohun tó kàn, nítorí ṣe rí ohun tó ṣẹlẹ̀ yìí, àwọn agbésùmọ̀mí tó kù, ṣòkòtò ó ti ṣò wọ́n, ṣòkòtò ó ti ṣò wọ́n o. Bẹ́ẹ̀ aníkàfẹ́ yìí náà sọ fún yín o. Security alert, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbé ní Kaduna, Kogi, Kano, Katsina, Abuja, Lagos, Akwa Cross, Nasarawa, Sokoto pàápàá, Benin, Zaria, ẹ dákun o, ẹ máa ṣe jẹ́jẹ́ nítorí àwọn agbésùmọ̀mí ń bọ̀ wá retaliate. Tó bá ṣeé ṣe, ẹ rọra ṣọdún wọ́rọ́wọ́ nílé yín. Àwọn agbésùmọ̀mí ń bọ̀ wá ṣe kíni láti wá tún ìpadàbọ̀ wọn ṣe. Ẹ dákun, ẹ rọra ṣe jẹ́jẹ́ o, nítorí ara ó máa kan wọ́n báyìí báyìí. Bẹ́ẹ̀ ni Paulo sọ̀rọ̀, ó ní mo mọ̀ pé ó ṣeé ṣe kí ìjọba Nàìjíríà gan má mọ nǹkan tí Trump fẹ́ ṣe àfìgbà tó wá tẹ̀fẹ́nú ẹ̀. Wọ́n kàn lè ṣàtìlẹ́yìn fún láì mọ nǹkan tó fẹ́ ṣe tán délẹ̀délẹ̀. Ẹ wò ó, ṣùgbọ́n ìjọba Nàìjíríà, àdúpẹ́ pẹ́ tí ẹ ṣe yìí fún wa ná. Bẹ́ẹ̀ ni o, àdúpẹ́ pẹ́ ṣe yìí fún wa ná. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa, ẹ já gbọ́n tí àwọn èèyàn wa sọ. Bẹ́ẹ̀ ni eléyìí sọ̀rọ̀, ó ní ọmọ Nàìjíríà, bá a ṣe ń dúpẹ́ ní ká máa wo resources wa o, nítorí ó ṣeé ṣe kó jẹ́ nǹkan tó gbé wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Resources wa, ohun àlùmọ́ọ́nì wa, kó má jẹ́ ń tán lé nìyẹn o. Ń tán lé nìyẹn. Ẹ tètè dìde kẹ́ ẹ jára yín. Bẹ́ẹ̀ já ká àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní inú wa dùn fún nǹkan tí ààrẹ orílẹ̀-èdè Trump ṣe, nítorí ìjọba Nàìjíríà gan wọn àti rí nǹkan bẹ́ẹ̀ ṣe títí títí dòní olónìí, bó ṣe ń yí wa lọ́tùn ló ń yí wa sósì. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù yìí ká tó máa lọ. Nuhu Ribadu, ẹ sọ̀rọ̀ ní yẹ́ẹ̀tì gbogbo àwọn Miyetti Allah yín lẹ lè rí kójọ tẹ́ ẹ kọ́ ẹ kó bọ̀ fún wọn. Ẹ rí achievement o tí US government ṣe. Nuhu Ribadu, Sultan Sokoto, ó di wì lẹ́nu yín ni ẹ rọ́rọ̀ sọ. Bó tilẹ̀ jẹ́ pé Gumi náà ń jáde, ó ń sọ kọ́tọkọ̀tàn, ṣùgbọ́n àmọ̀pẹ́ ní àná lára ń tà á. Tó gbogbo ọmọ Yorùbá, rí ìjùmọ̀ báyìí lọ, nítorí a máa bẹ̀ ọ́ bí ẹni bẹ́ẹ̀ ṣù ni. Àtẹ́lẹsẹ̀ yóò má bẹ̀nà wò, ẹni bá wá láòní dé, òun láòní dé bá ọ la fi ń kí yín pé God bless Yorùbá nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.